Alhamdulillahi Rabbil Alamin wa shukran lillah. We give thanks to Allah for professional Islamic musician artists. We are propagating Islam. We preach peace, we preach love, we preach unity. Forward ever to peace, man. Alhamdulillah, Rabbil Alamin, wa shukran lillah. Afọpẹ́ fọlọ́run. Fún àkòyé àgbà àti ọ̀jọ̀gbọ́n nínú akọrin ẹ̀sìn pẹ̀lú eré ìtàgé à ń polongo ẹ̀sìn Islam. Fún àlàáfíà pẹ̀lú ìfẹ́ àti ìṣọ̀kan. Iwájú iwájú làwa ó máa lọ. Adélékayé abẹ́ẹ̀kan níbẹ̀ yìí. Dájúdájú ayé la ó fi sí. Ẹ̀kan ò pé ròyìn ní màmá dùn. Gbogbo tí ìfàlà òkè délẹ̀. Lólè jàlá lè ṣàmà gbé wa dáadáa.
بسم الله الرحمن الرحيم. إن إبراهيم كان أمة قانتا لله حنيفا ولم يك من المشركين. شاكرا لأنعمه اجتباه وهداه إلى صراط مستقيم. وآتيناه في الدنيا حسنة وإنه في الآخرة لمن الصالحين. ثم أوحينا إليك أن اتبع ملة إبراهيم حنيفا وما كان من المشركين. إنما جعل السبت على الذين اختلفوا فيه وإن ربك يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون.
Èmi ni mo la yá mi.
Láyà mi.
Kíkú má máa pa mọ́ mi lọ́wọ́.
Mọ́ mi lọ́wọ́.
Gbogbo ẹ̀ tutù ni. Àtàlábọ̀ṣẹ́ wọn, ọdún ní tìró. Ìgbìyànjú lásán náà ń ṣe ẹ̀ máa wà rárá.
Èmi ni mo láyọ̀ mi.
Yá ìlórí
Kíkú má má pa mọ́ mi lọ́wọ́, mọ́ mi lọ́wọ́. Àtàlábọ̀ṣẹ́ wọn àtòrí o. Ìgbìyànjú lásán náà
Ẹ má ti lọ, ẹ kọjú síra yín. Kẹjọ jó ijó dùnú, ẹ ní ijó sábì kàndù ó yá. Máa jó síbi tó wù ẹ́ o.
Sọ̀lì sọ̀lì Olúwa.
Sọ́lí.
Òbí rere ń jọlá Olúwa.
Sọ́lí.
Àjàwó ń jọlá Olúwa.
Sọ́lí.
Ìyá wàlú jọlá Olúwa.
Sọ́lí.
Àwọn náà jọlá Muhammad.
Sọ́lí aláwùmá.
Nínú lísì tó wà lọ́wọ́ mi, mo rò pé àkọ́kọ́ ẹni tí a sì tún lè là, mo rò pé gómìnà tuntun wà ń bí, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Inshallah.
Àwọn náà ni mo fẹ́ kẹ́ fi ara hàn lé ni o, kọ́dà bó ṣe fẹ́ náwó sí gbogbo ilé báyìí.
Náwó kè.
Àwọn náà ni Al-Khalifa Saleh Wẹ́rẹ́ Lowó ọmọ Nàìjà. Allahu Akbar. Ẹ jẹ́ ká pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹni tó tẹ̀lé òun náà ni Alfa Abdul Fattah Arikewusola tí wọ́n ń jẹ́ vice governor.
Governor.
Ẹ̀ẹ́n tí constitution yìí sọnù báyìí pé bòmí ni wọ́n ní deputy Governor nǹkan kan náà ní méjèèjì.
Governor.
Ká pé Allahu Akbar.
Allahu Akbar.
Ẹni tí ó tẹ̀lé òun náà ni general secretary lókàn, òun náà ni Hajia Fatima Aremu Ọlọ́ngbẹ́bẹ́. Allahu Akbar.
Allahu Akbar.
Atakbir.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni ẹni tí wọ́n jẹ́ post amira, àbí queen tẹ̀ làwọn. Allahu Akbar. Ah, queen ọ̀dà Queen Sayidat Rọ̀fíà Fàyègbàmí ẹ̀ fi kọ̀màndó kù.
Rọ̀fíà.
Ọ̀dà kọ̀màndó ẹ fi Allahu Akbar.
Allahu Akbar.
Ẹni tó tẹ̀lé òun náà ni Khalifa wa Sharifuddin Abdulaziz, àwọn ni missioner.
Allahu Akbar.
Ẹ jẹ́ pé Allahu Akbar. And the last náà ni ẹni tó jẹ́ public relations officer, àwọn náà ni PRO Azakir Ibrahim Ìràwọ̀ Búlàlà.
إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم فمن نكث فإنما ينكث على نفسه.
Ẹ̀yà fọ́tò yìí kó kílẹ̀ alájà wa àfàìgbà mi, ẹ̀yin náà náwó lọ́kànkan. Ọlọ́run kó fa àlùbáríkà sí. Ọlọ́run má ṣe lé ìlágbà mọ́.
Àmín.
Warafana umakana aliyan. Wallahu yasimuka minan nas. Máa ya fọ́tò ohun tí lè mọ wàlà haúlà láwà ní bàbá dà. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير خلق كلهم، على حبيبك خير خلق كلهم. مولاي صل
وسلم دائما أبدا.
Ẹ dákun, ẹ bá mi yẹ bàbá wa ìmáàmù sí i. Àmì tàzà kùrì rani bisi sálẹ̀mí mọ̀tàtàdà muwájà mímú kíláàsì dídání àmú abátìrí wùmí nígbà kíkàsí màtí wà ó mátàlbàrìkù.
Káládìsá, ẹ bá mi Káládìsá, ẹ bá mi Káládìsá. Olówó orí ajá mọ́ rí àmọ́, ẹ bá mi Káládìsá. Àpò mi ti lórí ẹ̀, jẹ́ ń sọ máikrófóònù sílẹ̀ o. Bẹ́ẹ̀ ni, ó gbé mi ní yé. Ẹ bá mi Káládìsá, ẹ bá mi Káládìsá, ẹ bá mi Káládìsá, ẹ bá mi Káládìsá. Olówó orí ajá Ṣakíràtù. Bàbá Awalu omi Aládìsá. Wo bí wò.